Bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, ẹ wí bẹ́ẹ̀ jàmá.
بسم الله الرحمن الرحيم.
Nítorí pé alẹ́ yìí ni wọ́n ń pè ní alẹ́ ọ̀pábídà sọ́bídire. Bàbá sọ̀rọ̀ rẹ̀ Lailatul Qadri díẹ̀, á wà bọ́ síbi kábẹ́lọ́mù.
هي ليلة القدر التي لا تستوى بألوف أيام وبالسنوات.
Ajẹ́tùmọ̀ bí. Ẹni bá mọ Ọlọ́run pé kó ní Allah.
هي ليلة القدر التي لا تستوى.
Alẹ́ yìí, àwọn màláíkà tó gbé àlè ara sí Ọlọ́run dání báyìí, àwọn náà máa wá sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run yọ̀ọ̀dá wa, à ń lọ ọ̀dọ̀ àwọn tó pè yìí, a fẹ́ máa bá wọn yọ ayọ̀ táwọn náà ń yọ̀ yẹ bá nẹ́bí, a fẹ́ máa bá wọn yọ̀. Ọlọ́run ò ní àá ẹ ṣe báyìí lẹ́gbẹ́ dúró ni mo fẹ́ yín náà ṣàpọ́nlé ibẹ̀ ní kẹ́ ẹ máa pàwọ́ la gbálẹ̀ ara sí Ọlọ́run dání. Ẹ jù ú lẹ̀, ẹ ju àlẹ́ ara sílẹ̀, wọ́n sì sọ àlẹ́ ara sílẹ̀, yóò sì dúró rẹ̀ báyìí. Òru Lailatul Kadiri, òru kan ni tí ò lẹ́gbẹ́, kò nírú. Àwọn àáfàá bí wọ́n bá tọwọ́ bọ̀rọ̀ Lailatul Kadiri, wọ́n máa sọ lọ, ilẹ̀ ó mọ́, ilẹ̀ ó tún sú bá wa. Inna anzalnahu fi Laylatul Qadr.
إنا أنزلناه في ليلة القدر.
Ọ̀yá yìí.
إنا أنزلناه في ليلة القدر.
Ah, ẹ gbogbo wa la sì ké wo bó ti rọra ké lẹ́ẹ̀mejì òun náà ni o tún ké, ẹ bá bá ké bẹ́ẹ̀ jẹ̀ mọ́.
إنا أنزلناه في ليلة القدر.
Ọlọ́ba ń kí Aláàjì àgbà.
إنا أنزلناه في ليلة القدر.
Bẹ́ẹ̀ ti Kéènì, Ọlọ́run wọlá ìṣirò ara rẹ̀ alẹ́ yìí. Ẹni Ọlọ́run bá kádàrá gbá yé rẹ̀ ò ní da lálẹ́ yìí, Ọlọ́run ó yí padà yọ dẹ́ntà yé rẹ̀ ó da.
إنا أنزلناه في ليلة القدر.
Ọlọ́run láwọn Ọlọ́run, àwa Ọlọ́run, Ọlọ́run wá pa gbogbo ohun tí fi ń jẹ́ Ọlọ́run ọ̀pápọ̀ mọ́ra rẹ̀, ọwọ́ ní iná àwa Ọlọ́run.
أنزلناه في ليلة القدر.
Hey.
إنا أنزلناه في ليلة القدر.
Àwa Ọlọ́run la sọ kalẹ̀, kí la wá sọ?
وما
Òun làlùkùránì a sọ kalẹ̀ ní jumlatan wahidan síbo sí Baitul Izza ní sánmà ayé ní agbèwábẹ̀ lódìdí. Oh, la ilaha illallah afáyàyà.
Wa amma Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ̀yọ̀ bọ́ anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀yọ̀ bọ́ anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ wá wo nǹkan o, anabi tó wá dé ìbáṣepà kúláyé àbábá Muhammadu àbábá Muhammada wọ́n mi ti ń wí o.
أبا
Ìbáṣepà kúláyé àbábá Muhammadu àbábá Muhammada ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì àwọ̀ bá kan láyé mọ́. Tàwùrọ́tà ti Musa, Injila ti Isa, Saburatu Dáúdà, alukore àníwọ̀nsẹ̀lá.
حمدت بميلاد النبي محمد نارا فحار الكافرون لما جرى.
Ajẹ́tùmọ̀ bí má gbèmí yà.
Bàbá wa Bukhari bunu Musa làkọ́kọ́ ògo àdàbí, ọmọ àdàbí, bàbá àdàbí tí ń jẹun àdàbí tó bá ló mọ̀ Ó máa dàbí, ó máa tájúlẹ̀ àdàbí, àwọn máa dọ́ máa dàbí ní Sheikh Buhari Ibùnú Musa Ali Adabi. Ẹ bá ń pé yóò bá yá láyà wọn.
Àmín.
Yóò bá yá láyà wọn.
Àmín.
Ẹ dákun, am I communicating?
Yes, sir.
Are you sleeping?
No, sir.
Are you follow me?
Yes, sir.
Tó bá ń tẹ̀lé mi, náwó sí bàbá báyìí pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ rí tiẹ̀tiẹ̀ kọ́ lẹ́yìn tí bàbá bá sà ti yọnu tí wọ́n bá ní kọ̀mọ́ndà máa lọ òní ṣubú ó tó wa.
O sì ní ṣubú láéláé.
Àmín ya Allah.
Allah.
Ya Allah.
Ya Allah.
Ẹ wá dákẹ́ jẹ́. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu an ọ̀ya.
Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna.
Allahumma innaka afuwwun afuwwun karimun
tuhibbul afwa fa'fu anna.
Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna.
Allahumma innaka afuwwun
afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa
fa'fu anna.
Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa
fa'fu anna.
Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa
fa'fu anna.
Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa
fa'fu anna.
Allahumma innaka afuwwun
afuwwun karimun
tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun afuwwun karimun tuhibbul afwa
fa'fu anna.
اللهم إنك عفو عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو عفو كريم تحب العفو
فاعف عنا.
Ẹ dákẹ́ báwọn náà. Ẹ dákẹ́ jẹ́ báwọn. Ọlọ́run bí n bá ń bẹ nínú wa yìí tó ní yóò sunkún bànújẹ́ tó tún wá ní wọn bá a sún. Bí n bá ń bẹ nínú wa yìí tó ní yóò sunkún àpadà sí ibú tó tún wá ní wọn bá a sún. Tí n bá ń bẹ nínú wa yìí tó ní yóò sunkún àdánwò tó tún wá ní wọn bá a sún. Ah, dákun ọlọmọsà yí padà ẹkún dùnú ló jẹ́ àsùn.
آمين.
Ọlọ́run bí n bá ń bẹ láàrin wa yìí ẹni tó ṣe pé o ti kọ́ fún pé yóò ṣe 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 kò ní lábàáyọrí. Afẹ́lẹ́gẹ́ ọlọ́mọsà wọlé òru yìí, wọlé àwọn màláíkà tí ń bẹ láàrin wa tí wọ́n ti sọ wá, wọlé ànábì tó bùn lóru yìí.
Sallallahu alayhi wa sallam.
Wọlé pé kò sí tó lálùbáríkà tó òru yìí mọ́. Ọlọ́run aburú tó ọba kọ́mẹ́nì kọ̀ọ̀kan wa mọ́sá yí padà kọ́ sọ́ọ́ dídùn fún wa.
آمين.
Allah.
لا إله إلا الله، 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 لا إله
إلا الله.